Ẹ kú déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan kan ni mo rí lórí TikTok lónìí about an actress. Kì í ṣe pé mo mọ onítọ̀hún yẹn personally, but mo mọ ẹ̀gbọ́n ẹ̀, a jọ lọ sí school ni. Yomi Ògúnmọ́lá, a jọ lọ sí school ni ní Ẹdẹ. So then mo mọ ọkọ onítọ̀hún yẹn. Àwọn àbúrò mi lọ́mọ ní ọmọ ọkọ wọn, but he's just a very jovial man. So ìgbà tí mo rí news yẹn lórí TikTok, mo wò pé no, it's not true. Pé jẹ́ kí n lọ Google ẹ̀, because a lot of times tí a bá rí nǹkan lórí TikTok, tó bá lọ Google ẹ̀, wá rí pé irọ́ ni. So má lọ Google ẹ̀, má rí pé tòótọ́ ni. It saddens me. Ọmọ kò láyọ̀lẹ̀. Ẹni tó bá ọmọ bá sin òun ló bímọ. It's so sad. Very, very sad. Very sad. Mo feel fún obìnrin yẹn. I sympathize with her. But that's the only child tí onítọ̀hún yẹn ní láyé lọ́run. Sometimes we wonder why things happen to us. Kò sí answer fún. Why tí Ọlọ́run fi fún onítọ̀hún yẹn lọ́mọ kan tó dẹ̀ rèé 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 to that age, tọmọ yẹn wá ṣaláìsí. Sometimes you wonder why things happen. There's no answer. But Ọlọ́run ọba á dúró tó onítọ̀hún yẹn, á dúró tó obìnrin yẹn. Because we just be telling her pé sorry, but whoever is in that shoe ló máa mọ bó ṣe dùn tó lọ́jọ́ òní yìí. Ọlọ́run ò ní finá ọmọ jó wa. A ní kábàámọ̀ láyé tá wà yìí. Ọlọ́run ò ní fi àwọn ọmọ wa pa wá lẹ́kún. Ọlọ́run á dúró táwọn family yẹn. God Almighty tó dá ọjọ́ òní á dúró tóbìnrin yẹn, because it's very sad, very sad. I was teary because mo wò pé this life is unpredictable. Nobody can predict it. Torí ẹ̀ ló ṣe máa ń sọ pé there's a thin line between life and death. Because what can you say to obìnrin yẹn sìn? What can you say to her? Ṣé pé a sọ pé Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà ni, or what? I don't even know. But Ọlọ́run ọba tó ní ọjọ́ òní á dúró tì, because I don't even know. I don't know the full story. But mo kàn ní I have to talk about it. Even though I don't know her personally, but I know her brother. We went to the same school and we have same name. And for Yomi náà, may soul rest in perfect peace. Ọlọ́run ò ní ṣe ní tẹ̀lé-tẹ̀lé. Ọdún á jìnnà síra wọn. I'm so sorry. God bless the family and God will uphold the family. Peace out. Real.